On justice for Mohbad, my people, dem don start again o. The anti-justice dem wey dey try hard to make sure say Mohbad no get justice, dem don start with Yomi Fabiyi o. But where dem fail to understand be say, either na by hook or by crook, Mohbad must surely get justice. Because now na the only person wey be say e dey genuinely dey fight day and night to make sure say Mohbad get justice, na im be that. Now dem don dey carry their self, carry their matter, carry Yomi Fabiyi matter don dey enter another level, so that they go put fear for im mind, make him wash him hand comot the way they dey do to others. My people, make una come hear update. But they have just failed because Mohbad na him dey use Yomi Fabiyi, no be say na Yomi dey use himself. So as such, God will definitely use him to bring justice for Mohbad. Make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Kiss, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe. Hit on the notification bell so that e go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
From Maryland, we're going to be having a huge, everybody should turn up. We walk down to Ojota Freedom Square, and then we all enter into the Freedom Park where we would have set up the hall. So we're going to be appealing. Let's make our presence known that day. All these things, we're going to be playing it out, and we're going to be showing to the world why they must listen to us, why the police must go after. They must go after her. So if on the 27th we play all this evidence, the whole world can see again, because it will be sequenced and everybody will take time. Àtẹni tó ń lọ, àtẹni tó dúró, everybody must take time to see. So we all must troop out. All of us must come out. No violence, no destruction of public property, no anti-government shouting. I like the government of Governor Babajide Sanwo-Olu. The government is doing well. New things are coming to Lagos State. Lagos is doing well. So, but we have right to assemble. We have right to come together and express ourselves. So we are going to be having a peaceful assembly that is going to be devoid of saying, "Oh, let's no." It's the government that is doing well. The governor of Lagos State is not against Mohbad getting justice. So please let us note this. Tá bá rẹ́ni tó ń ọ̀tí ẹ̀ lè wá gbẹ̀ náà. So we're going to be doing that on the 27th. Mi ì gbọ́ nílé ayé mi. Wọ́n náà ti ṣe oríṣiríṣi nǹkan. Wọ́n ti sa oríṣiríṣi nǹkan sí mi. Wọ́n ní week ta fẹ́ mú yìí, a ti wà ní Tuesday. Àwọn ní àwọ̀ agbára máa bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀. Ọwọ́ Olúwa ń bẹ lára mi o. Èmi ò mọ̀ agbára tó lọ́fẹ́ jù. Ẹja máa retí ẹ̀. But whatever ọwọ́ agbára lára ẹ̀ lénìí sí, àti rún lára ọwọ́ agbára wọn yẹn, mo ti rún pa. So tẹ bá rí àwọn tó sáré ń bẹ́ jáde, àwọn tó ti tọra wọn pé ọ ó máa dáhùn sí, wọn máa pè é pé àwọn òṣèkínní kan akọ̀rí pé stock ni ń pé alára kan tó pè lọ́wọ́ agbára wọn nìyẹn. Ẹ bá mi ṣàlàyé fún wọn pé ẹ ti òfò ọjọ́ kejì ọjà, ẹ ti ta lose. Mo wò báyìí, mo ń kiri, kí ni gbogbo òyìnbó padà, kí ni gbogbo náà dọ̀rọ̀ rẹ̀, kí ni gbogbo náà dọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó sí láti Èkó. I travel from Abeokuta again, look at again. Bó ṣe wò pé káwọn máa dà mí láàmú nìyẹn. Wọn ò dẹ̀ pé èmi gan ráyè. Òun wá kí ni gbogbo yẹn sọ.
Problem. It's a poor people problem.
If there's anything that I've learned, is that we can only fix this world together. We can't do it divided. I cannot emphasize that enough. We can't let the desensitivity seep in. We have been denied opportunities since the beginning of time, and still we prevail. So when we're marching and protesting and posting, tell your friends to pull up.
Pull up.
Imagine what we could do together.
Together. Tell your friends to pull up on the 27th.
Problem. It's a poor people problem. If there's anything that I've learned, is that we can only fix this world together. We can't do it divided. I cannot emphasize that enough. We can't let the desensitivity seep in. We have been denied opportunities since the beginning of time, and still we prevail. So when we're marching and protesting and posting, tell your friends to pull up.
Tell your friends to pull up.
Imagine what we could do.
Ẹ wo bí a ṣe máa bọ́, kò ń ṣe border nìkan ni máa lọ lọ́tẹ̀ yìí o. Gbogbo ibi tí má ti lè pariwo ń sìn. Wunmi, there is a warrant of arrest on you and you must answer it. Kò sófin tó sọ pé you must not answer it. Your lawyers are deceiving you and they are making your case worse. Gbogbo àwọn tó yẹ kó gbọ́ máa gbọ́. Ohun tẹ́ fi lọ AIG yẹn, ayé máa gbọ́ pé ti fi ìdọ̀tí lọ. Ẹ gbé petition yẹn jáde. I double dare you kẹ́ post ẹ̀ sórí social media. Káyé wá rí bẹ́ẹ̀ ṣe rubbish position AIG. Ẹ yọ orúkọ, ẹ forúkọ tèmi tẹ kọ sínú ẹ̀. Ohun tó jẹ́ pé anybody below the AIG cannot tell him that sir, the case is here, you cannot attend to it. Ohun tó ò gbọ́dọ̀ sọ fún AIG lẹ́nu. Anybody below him cannot tell him that. Kábọ̀sibọ́sí in the same case, petition tẹ́mi kọ lọ sí AIG. Ibo lẹ fẹ́ fi attempt to fraud me? Attempt to fraud me yẹn wà ní any court àbí coroner tẹ̀ ń ṣe. So kọ́yọ̀ yẹn dànù torí pé ẹ̀yin ti ṣe kiri, kọ́yọ̀ yẹn dànù, kọ́ má débi lóun lórí yẹn. Ẹ̀yin lẹ bí mi sí Nàìjíríà, ẹ̀yin lẹ ní Nàìjíríà. So tó bá ti gba 3 million lọ́wọ́ mi, kémi kí n kákò bí ẹran Orísun. Àti pé wọ́n gbà àti wọ́n fẹ́ attempt láti gbà, same crime ni. So kọ́yọ̀ yẹn dànù, ẹ̀dẹ̀ lọ sí law school. Ẹ máa pera yín lọ́ọ̀yà gbàtẹ́ gbogbo suit yín dùn ló kàn kó. Gbogbo ìsàlẹ̀ ìsàlẹ̀ gbogbo shoe yín ti gẹ punk. Orúkọ mi sí lọ́dọọdọ. Nígbà tí wọ́n á ní pé o. Ọ̀fi ilẹ̀ o. Ọ̀rọ̀ ló ń kó kóró rà investigation ni. Ṣé nítorí pé tíṣe ẹ̀ lọ́sùn kọ́ máa investigate? And you must tell people there is no way. Criminal cases like this does not have statute of limitation. Even if a case is already in a trial court, kí wọ́n ti máa ṣe ẹjọ́ yẹn lọ, anything can be sent to police pé, you know, the case come, there is something hiding so so place or some people are killing. Police will still go and investigate. Tó bá rí nǹkan kan míì, they will bring it to court and add it as additional evidence. Even as at the time of court give a judgment. Court give judgment, police ṣì lè lọ ṣèwádìí lórí case yẹn neutrally. Ẹ̀yin wá ń ṣàlàyé jurisdiction fún a whole AIG. Anyway, kanga ẹ mọ̀ kọ́ tẹ package jọ síbẹ̀. Ẹ fẹ́ fi deceive ọ̀gá ẹni ẹlẹ́ni tó yẹ pé he has built his career. Ẹ fẹ́ fi murder case, ẹ fẹ́ fi báyé AIG jẹ́. Ok, ẹni tó wà ń bẹ̀ ni pé ẹ̀yin lọ́ọ̀yà, gbogbo ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ok, irọ́ ni mò ń pa ẹni kú. Ibi báyìí mo wà o. If you know you are true, oya, come and arrest her or do whatever you want to do. Ṣe bọ́ at least mi ṣáà lè lọ́nà. Ẹ bá mi dúró tì bẹ́ẹ̀, kẹ́yìn náà, ẹ̀yin tẹnu pẹ́ support, ẹ̀yin lọ́ọ̀yà yẹn, ẹ jókòó síbi tó wà pé come to social address. Káti ẹ̀ tí bẹ̀ yẹn wò tó bá yẹ pé lóòótọ́, at least ẹ ti kọ́, ẹ̀bẹ̀ ti kọ́ petition, ó dẹ̀ wà effective, ó yá, ẹ lọ́dọ̀ wò. It's quite a shame. Ẹ rírí ẹ tí rírí mẹ́ tó bá yín, ẹ mẹ́ tó bá yín kó case ṣá.
Tó bá jẹ́ pé èmi ẹ sọ pé ẹ ti kọ́ pé ìbẹ́yìn lọ́ọ̀yà lẹ́yìn, èmi NGO lè ní. Ẹ sọ pé Mr. Yomi, our client is in so so place, ọ̀ tó bá wà lọ́fíìsì ẹ̀yin lọ́ọ̀yà yẹn, ẹ̀yin lọ́ọ̀yà tẹ kọ́ yẹn, ẹ kàn sọ pé ẹ ṣe live video pé this is our office, our client is here, we double dare you. Ó yá, ẹ kàn bẹ́ẹ̀ mi dán wò láàárọ̀ la, ẹ kàn flash mi wò. Ẹ má yẹ kó pẹ́ jù bẹ́ẹ̀, ẹ kàn ó lo one hour bẹ́ẹ̀ péré, ẹ má jẹ́ orí jìnnà, ẹ kàn fílẹ̀ one hour. Ẹ máa yí orí òfin, ẹ ṣe rọ́dọ̀rọ̀dọ̀. Kí ló wà ń bẹ̀? A ní kẹ́ ṣe nọ́mà, kò ní sùúrù, kò kọ̀ yọjú yọjú fẹ́rẹ́fẹ́. Kọ ẹkọ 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 fi bá mi ṣeré wò.
Is that
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ kọ bá mi kọ Yomi, Wunmi please, Wunmi please give your address, Wunmi please give your address. Ẹ kọ bá mi kọ Wunmi please give your address.
I think you're on the phone.
Ó kàn fi bá wa ṣeré wò.
Oh, what about TM?
Oh, this is where I am.
Just send me TM and IW. Is there any?
All right, let's pick people up. Don't forget, we're going to be talking more of the 27th because the more we speak out, and this one is a bigger platform that we're trying to I am saying, we school, we see Liam school, ṣé Liam làwọn ni, òun ò ní lọ́bẹ̀. Máa wo tí wọ́n bóbó yín pẹ̀lú kinní kan lọ school, bóbó fake fídíò tó ti yà tipẹ́. Ṣé òun lè gbé lẹ̀ ni? Wunmi, ẹ kàn sọ pé Wunmi, drop your location. I beg you in the name of God, drop your location. Èmi báyìí mo wà o, AIG o, you can never, you don't have the legal right to invite me or to you. That means even the AIG cannot invite you. You are invited. Oh, tí mo ń tọ́ pè é fún, lọ́ọ̀yà tí sọ pé kò lè wá. Kí lẹ mọ̀ tí AIG pè fún? Was it written in the invitation? That is how you make people commit serious offense. How can they invite you in the police station? Invitation, they told you why they invited you. They didn't tell you why they invited you. Call AIG wants to see you. Your lawyer is writing back that she does not have right. Báwo lẹ ṣe mọ̀ pọ́rọ̀ yẹn lọ́pọ̀ yẹn fún? Ọmọ bóyá kàn nílẹ̀ ẹ̀kọ́ kọ̀kọ̀ wá tọ̀ wọ́n lẹ́sìn case nǹkan míì. Ẹ wá ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ẹ̀ ń kọrú yẹn. Ẹ má worry o. One day for the thief, yẹ máa ń play orin yín padà. I don't know when. Ṣùgbọ́n èmi ò ìta ti yọ kò sí. Ẹnu ẹ̀ lájọ wà tí ò ń bolówó nú. Ẹ tiẹ̀ ní àbá ṣe gbọ́n ọ̀dọ̀ èmi lẹ́ ń ṣe gbó pálapàla ẹ̀ pẹ̀lú. Make it make sense now. If police send you an invitation, they will never tell you who wrote against you. They will never tell you why they want what they are investigating on. They will say, please come. We want to ask you. Maybe they want to ask you a question. Maybe they need you to help them. Maybe they need you to put light on something. You cannot voluntarily preempt. How can a lawyer preempt why his or her client is being invited? Kí ló mọ̀ tó investigate? Kí ló mọ̀ tó fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀? Ṣé mi ni police ni? And now you want to tell the judge, pé okay, oh, you suspect so, so that's why you don't want to answer the AIG. They will tell you, ah, why are you coming to tell us it's so-so case? It's because your conscience is not clear. You and your lawyer. Anyway, the lawyer fẹ́ ṣe tẹ́lẹ̀. It's because your conscience is not clear. Ṣé invitation ọlọ́pàá wọ́n sọ síbẹ̀ ni? How do you want to preempt what the AIG need you for? Why will you preempt what the police needs you for? Ẹ fẹ́ bàálù yìí jẹ́. Àwọn tó wá ń dáràn, criminals are now beginning to dictate for police because a lawyer can write. Ẹ̀yin lawyer yẹn, má worry, orúkọ yín ti wà ńlẹ̀. Mò ń retí ìjọ tó bá jọ pàdé, tó bá ti padà, ó máa padà wá fún rẹ tó ráwọ̀ ní dákẹ́. Àwọn máa pariwo everyday. Tó bá ti ṣúọ̀ fún yín, ẹ pè mí lẹ́jọ́.
Tẹ́ bá yẹ ti pè mí lẹ́jọ́, mo gbọ́dọ̀ rí tí màá ti ẹ̀ lẹ́jọ́ ti fẹ́ ṣe. A máa jọ fojú kanra wa. Mi ìgbọ́ orú ẹ̀rí ní ayé mi. How can these ones, how can they be lawyers? There is no way police will invite you and you will be telling them the details of the invitation. How do you know? How did you know? And you wrote all those jargons. Sọ wọn láwọn ní ẹ̀yin kọ́ ní invitation tẹ kọ́, ṣe kọ́ reason tẹ fi pè é ni? Ṣé ọmọ nǹkan tẹ ṣe pè wọ́n ni? Ṣé ọmọ nǹkan tí ẹ fẹ́ bá sọ ni? Ṣé ọmọ nǹkan tí AIG fẹ́ sọ ni? Ó kọ̀ kó bára ẹ̀, ó ti wà ní document yẹn bẹ́ẹ̀ sìn. Gbogbo yẹn lásán ẹ̀bìtì ni fún yín. That is how some lawyers are so they are so unprofessional and they can never be lawyers. Ẹ lè ṣe lóye pẹ̀lú àwọn ọlọ́pàá tẹ̀lé kò yá you can ṣàkàrà tó dẹ̀ ti kó change kan ẹ ti fi gbáǹdì. Kò ṣe pẹ̀lú a professional police officer tó ní record gidi bí AIG, àwọn ọlọ́pàá gidi tí mo bá pàdé tó jẹ́ àwọn ọ̀gá mẹ́ẹ̀ àtàwọn junior police officer tó wà so pé, ah, mo ní kí lẹ̀ ń bá mi pò yìí. Mo ní ẹ̀tẹ̀ ọkọ̀ sọ̀rọ̀ pa ọfẹ́ fraud mi, wọ́n fẹ́ gba 3 million lọ́wọ́ mi. Àbí ṣé ẹni tó lóun ní account sọ pé òkè wọn ò lo account òun ni? Àbẹ́ẹ̀ nínú message mi ẹ sọ pé ṣé case tèmi wà lẹ́ni ó wà ní ẹni command kan ni? Kò sí ní ọ̀dà mi lóhùn ní Lagos State Command. Bó dẹ̀ ti gbójú ẹ fẹ́ dáhùn sí ni ẹ má wọrí mi tẹ̀ nídìí wọn tèmi mo lọ bá wọn, ẹ jẹ́ tó lọ bá wọn tó jù yìí lọ kò fàjà. Tí commissioner of police ò bá ready àti ṣe case mi, máa gbé lọ sókè. Pàtó ṣe commissioner of police ló ní Nigerian police. Nobody, none of those people in Nigerian police own Nigerian police. They are only Nigerians like me that apply, that ẹ fún wa níṣẹ́ tá a máa ṣe. They apply for the job and the public say, "Okay, give it to them." Kẹ́ lè mọ nǹkan tí yàn fèsì o. And that is why we need that public outing on the 27th. And that is the way, at the end of the day, the public will eventually win. Tó bá rí pé public wà kí ni, wọ́n slow down, wọ́n gbà. They are united and they come together in one good front to pursue their case. And láti jẹ́ kó yé wọn pé this is Nigeria and this is Nigerian public. Irú yẹn gbogbo gbogbo ọmọ ká gbọ́ papọ̀ wọn wọ 50. They will now defeat millions of Nigerians home and abroad, including non-Nigerians. They can't defeat. So it's shame on you, that lawyer, Wumi's lawyer, gbàgbórúkọ lawyer ẹbí kìíní kan tọkọ. It's a shame that people like you could claim you are lawyers. They invited your clients with no specification of what they want to ask her. Ẹ mọ̀ bóyá case ata àti àlùbọ́sà ló fẹ́ bá sọ. Ẹ you are preempting and then you are it's unheard. Ẹ ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ló ń pè and it's baseless. Musa kí ló dé tẹ̀ sọ wọn pé, "Ah, what are you writing to us? Did we tell you why this is why we are inviting her? Did we show you the petition? Did we send petition with the invitation? Maybe we just wanted to ask her, what is the name of this person or who did this or who?" Maybe that's a small question la fẹ́ béèrè. Ẹni kò lè dá yín, kò lè dá wa lò. Kí ló dé tẹ̀ ń gbé sá? Ṣe bọ́ kó ẹ̀ ló kú? Tí ó bá kò lọ́wọ́ nu kó ọkọ ẹ̀, to you lawyers, she doesn't have a hand in it, àbí? So why is she not willing to come? Why is she acting like she's bigger than the police? Ẹ tí wàá educate ẹ pé the zonal command, which is the AIG's office, is bigger than the Lagos State Police Command. Despite the fact it's the same police, it's like a junior officer saying, Ọ̀gá kọ́gà sọ pé, "Can I have the ẹni tó supervise ẹ̀?" Sọ pé, "Can I have the file?" Pé no, your junior officer is attending to me, so I cannot answer you. Ṣe make any sense? That is what the police are telling Wunmi, saying that is the position of the law. Your junior officer is attending to it, so I cannot. So we need to come out, and we need to come out fully on the 27th, so that the governor will hear us, everybody will hear us. Wọ́n á gbọ́ gbogbo nǹkan tá à ń sọ pé wọ́n ṣe yìí. And then they will do the right thing. Yes, we need to protest again. But let's start with this peaceful assembly. Wọ́n kò tí lọ wèrè, wọ́n ń parọ́, wọ́n ń kọ kọ́tọ̀kọ̀tọ̀ síbẹ̀. Wọ́n ní this one, throw this belongs to the bin. Àwọn eléyìí ò mọṣẹ́ náà, ta ló kọ́ wọn lọ? So this is the time the public, we need to stand up. That's why I'm coming out. Yes, tell me, that's what we need to do. Kò tẹ̀sí kan tó wà ṣe anybody.
Because every parent in Nigeria are like, why touching delay òkú ọmọ tó pa ọ̀bọ yìí now? Why is it looking like the police are supporting? And the AIG said, we don't want to be part of it. We have a lead, a new lead. And so when the police have a new lead, police don't investigation now. Police do investigation. Coroner inquest is fact finding. It's not a trial court. Wọ́n charge anybody síbẹ̀. Wọ́n accuse anybody of any crime. No charges against anybody. No even prosecutor there. Báwo ló ṣe máa jẹ́ trial court tí ó sì prosecutor? And you are calling it is in a court. Can there be a trial court without a prosecutor? He said because it's going, it's a court, nobody can. So that means that the police cannot continue the investigation. Ibo ló ti ń ṣe bẹ́ẹ̀, ẹgbọ́n ṣó make sense. Even why, if police put in two armed robbers, if they charge them to court, they will continue investigating in case they are looking for other armed robbers. Maybe those that are at large. You are saying they cannot continue. Who? If I feel like this particular case with Panti is not going the right way, as a member of the public, as a human rights organization, we can write if our reasons are cogent, that we want a higher command to take over the case. And if they see reason, they take over the case and look into it for us. So it's quite sad, it's quite appalling. Let's start with Adufe Light. Adufe Light. You can drop your Adufe Light, are you there? Adufe Light, ti lọ dálé o. Okay, Tunde, are you there? Unmute your mic if you are there. Tunde Oluwaseyi. Adedokun, are you there? Adedokun. Saluk, are you there?
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Yes sir. Ẹ kú iṣẹ́ sà. Ọlọ́run máa gbé yín lékè o.
Agbé wa.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí ó sú mi. A ti sọ òtítọ́ nù. A máa rí òótọ́ lẹ̀ báyìí. A máa dọwọ́ bò. A máa dọwọ́ bò rọ́. I don't understand the reason why ta máa ṣe báyẹn. Normal normal, ẹ tó bá ti ṣe, tó ṣe tí ò dáa, kó fojú winá òfin ni. Àwọn tó wá mú òfin yẹn gangan gangan gangan, àwọn náà wọ́n tó wá ń back ẹ̀ like, kí ni reason téèyàn ṣe lè ṣe? Ok, wá o, a fẹ́ béèrè nǹkan lọ́wọ́ rẹ o, ò wá ń sá kiri. Ẹlẹ́sẹ̀ kì yóò sá.
Kò ní lè wá.
Ẹlẹ́sẹ̀ kì yóò sá nígbà tí a pèlè.
Case yẹn wọ́n ti ń ṣe lọ ní Lagos State Command.
Ẹ̀rí ọkàn. Ẹ̀rí ọkàn ló ń jẹ nìyẹn.
Mi gbọ́
Orí tẹ̀rí ọkàn bá jẹ ni kò ní sá lọ.
Wọ́n ló sọ
Ó dàbí kéèyàn mú nǹkan ni kó ní lágbájá ṣèwọ̀ ló mú kínní, kó wá máa sá lọ. N ò tí mọ̀ bóyá wọ́n fẹ́ bí ẹ pé ṣèwọ̀ ló mú nǹkan yẹn náà ni tó ti ń sá lọ pé ẹ má bí mi ò èmi.
Sọ nǹkan tó wà ní case. Ta ló sọ fún yín pé nǹkan tó fẹ́ béèrè lọ́wọ́ yín nìyẹn?
Ìyẹn ṣò pé yes, ẹ̀hún gangan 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 ó mọ ohun tó ṣe láì dá nìyẹn. And there is a ìtọ́dẹ̀ lè yẹn sìn ni pé kó fẹ̀ kan jáde kó wá jẹ́wọ́ pé àìdá ẹ má bínú, omi ìmọ̀ mọ́ o.
Tó bá jẹ́rú èmi lèmi ṣiṣẹ́ ní police ọdún àlọ́lọ́pàá tá à ń ṣe investigation lọ títí fi investigation lọ tí lọ́ọ̀yà kan irú nǹkan báyẹn wá, ẹsẹ̀kẹsẹ̀ ní máa dá padà lọ́gàá pé sir, eléyìí ò make sense, ẹ̀wọ̀n nǹkan tó ṣe, this is wọ́n fẹ́ da ọ́ bò nǹkan ni.
Bí ìgbà tí wọ́n fẹ́ Bí ìgbà tí wọ́n fẹ́ kú bọ́ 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 lọ́wọ́ gan nìyẹn náà.
Ẹ wọ́n ti kó bá torí ó ti wà, ó wà bẹ́ẹ̀. Ọ̀ mo sọ fún ọ, ó ti wà documented. Kókó bẹ̀ ni pé wọ́n á padà béèrè lọ́wọ́ wọn. Ó ti yẹ yín.
Kó mọ́ kó mọ́ mú nǹkan ẹ̀gbọ́n sí
Wọ́n máa padà béèrè lọ́wọ́ wọn pé báwo lẹ ṣe mọ̀?
Pé tí a fẹ́ bí nìyẹn.
Kò ní ṣe, báwo lẹ̀yin ṣe mọ̀? Ṣé ó wà ní document lásán sí invitation la fún point wá afẹ́bẹ̀rẹ̀ kan ó mọ ta fẹ́ bèrè. Anybody lè máa sọ ohun tó bá wù lórí social media. Ọlọ́pàá ò bọ́ta sọ ha. So you cannot preempt the police that have not said anything other than that letter.
That's it.
Ó lè dìbàjẹ́ ọlọ́pàá sọ, ọlọ́pàá sọ pé, "How are you? How are you, madam?
Ìjọ tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ báyìí, ok, báyìí ni, ok, nǹkan tá a kàn fẹ́ mọ̀ nìyẹn, you're free to go. Tàbá nílé àtúpè yìí kò wá sọ fọlọ́pàá àìsẹ́ ẹ ní right láti pè mí, why?
Ẹ mọ̀ pé conscience le gan, conscience le, ó le gan.
Nítorí ó ti ní ṣe pẹ̀lú New lead, ohun tí gbogbo tọrọ pé àwọn ti dánwó bò for years, tọrọ pé kò lè jáde mọ́, wọ́n ṣe ń sámbẹ̀ and all of us should stand up.
Ẹ jẹ́ pé conscience le. Inú mi dùn. Yorùbá ní tí ló bá lọ lójúmọ́ ọdún ni.
Òótọ́ máa araba.
Ọjọ́ kan Olùyìn tó máa bá irọ́ tẹ́lẹ̀ rò pé àwọn dọ̀wọ́ bò iná, ọjọ́ kan náà lòún sọ wọ́n ti dọwọ́ bòrà, àṣírí ẹ̀ ti ń tú nìyẹn.
Ó ti dé tán. Gbogbo ẹgbẹ́ kò tó fún yín.
Ọlọ́run máa bá.
Àwọn ọlọ́pàá lè máa tàn wọ́n kọ́ máa sọ pé bóyá wọ́n rà àwọn ọlọ́pàá díẹ̀ díẹ̀ kan tó ń fowó tàn gbogbo wọn délẹ̀ àti tó ń gbówó fún o, gbogbo wọn lọ́mọ òótọ́ tó ń bá yìí pé ẹ wo bí.
Yes, sir.
Ìbá bí amọ̀ everybody, gbogbo wọn pọ̀ náà, gbogbo wọn lọ́mọ tó ń lọ. Wọ́n kàn ń ṣera wọn sí, wọ́n kàn ń ṣera wọn sí. Even níbi tí àti tí case wà gan, ṣáwọn ẹgbẹ́ òmòtọ́ bẹ́ẹ̀ ni.
Sure now.
Ọmọ òótọ́ now, they know what happened. They know at the end of the day, what if what we are trying to cover will have to end us, not just our career, but our own life.
Boomerang, yes, now.
Because wọn ò mọ irú ẹni tó kú yẹn, wọn ò mọ ohun tó ṣẹlẹ̀, wọn ò mọ, is it the hand of God? Is it looking like not one of those people that normally pied? This is not looking like a normal person that pied. It's looking like something different is going to happen with this one. And that is why anybody has a career
I don't even understand. I don't even understand the reason why we can't. We are so like, what did they want to gain in even like making attempt or doing itself?
Àní ohun tó sì ṣe ń jẹ lọ òun ni pé àní ẹ̀jẹ̀ lára bíi tí Mohbad gbà wá, ó pẹ̀lẹ́ ẹni tó sì ń ṣe tánọ̀dì tí ò fẹ́ kó rí justice, bó sì ṣe ń delay díẹ̀ díẹ̀ ló kù. Gbogbo etí àwọn ń pera ẹ ká cooperate papọ̀ látó lè ṣe. Ẹ mọ̀ pé tí Ọlọ́run bá dé, tí Ọlọ́run bá ti cooperate pẹ̀lú public, ẹ̀yin tẹ́ta rẹ̀ wá ẹ̀ jẹ́ nǹkan kan mọ́. Ẹ máa pẹ̀lú àfi dá sèrí àgidi tí ayé máa rí pé wọ́n á fi ń ṣe àwọn ẹlẹ́yà àwọn nǹkan tó nípọn kó tó nípọn wá dá sèrí àfún yín.
Inú bí ni ló jẹ́ kí wọ́n wà yẹn.
A sọ pé tó bá jẹ́ pé bí mo ṣe bí gbogbo ohun tí mo òbí ṣe ń ṣe lélẹ̀ ilé ìṣe yìí, then you don't have a basis. A ní láti tọ́ra wa.
Inú bí inú bí ni gidi
Ẹ wo orú ìyá yẹn ó wá síbẹ̀, ó ń jà, Yomi Fabiyi ni o, ó fẹ́ pa. Kí ni mo ṣe fàdúrà? Kí ni mo ṣe? Ṣé àwa gọ̀ lórí 3 seconds video táwọn kan sọ pé kò ní sense?
Ìyá gangan tó yẹ kó jáde kó máa sọ pé sẹ́ òun fẹ́ òtítọ́ ni, òtítọ́ yẹn gangan lòun fẹ́. Ah, like, well, àwọn ọmọ, ah, like, I don't understand this word. Ó kàn dùn mí náà ni, 'cause I was like, báwo lèèyàn ṣe wọ́n máa wọ ẹlẹ́ra bíi tiyín, ẹ̀dẹ̀ máa hot ẹ̀ máa.
Ìsìn gangan ni mo ṣe dúpẹ́ pé ṣe gbọ́, mo dúpẹ́ fọlọ́ tí wọ́n mú ìyá mi sọ́dọ̀, torí pé kárí mo sí mi òkú ni màá máa rò pé
Jọ àwọn náà máa bẹ̀rẹ̀ pé yes, kẹ́ bá continue.
Ẹ ìyẹn kọ́ kárí yẹn wípé nǹkan bá lè ṣẹlẹ̀ lọ́la kí mọ̀sí náà máa lọ ṣe bírú ya ẹni tí yóò sí o lè guarantee pé mọ̀sí ẹ̀ náà lè change kó wúrú wà yẹn.
Sure.
I can tell you, my mother and ẹni tó ń ṣe.